Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́ o, arúgbó ọjọ́, mẹ́bí ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló ń fẹ́ o, ọjí kan lu kan pa ọ̀pá kan wò kan yè, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Alábẹ́nú àṣàṣì, ọpẹ́ ló ń jẹ rẹ. Ọ̀gbọ́mọ níjà kẹrù ó bò níjà, mẹ́bí ọpẹ́ ló ń jẹ rẹ. Kábíà ò máa ma sí olódù ọmọ àrè, ọpẹ́ ló ń jẹ rẹ. Ọkùn ọkọ òkè, ọpẹ́ ló ń jẹ rẹ. Ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Bó o ti ń kẹ́ mi, bó o ti ń gẹ̀ mí, àrí ìró àlá, àdàgbàmọ́ tẹ̀pá, àdàgbàmọ́ pàrọ̀ òye, mẹ́bí ọpẹ́ ló ń jẹ rẹ. Òní gbowó, òní gbòbí bàbá mi, ọpẹ́ ló ń jẹ rẹ. Òní jẹyán, bẹ́ẹ̀ ló ní bùkèlè, ọpẹ́ ló ń jẹ rẹ. Ìyìn ló ń fẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Kábíyèsí Olódùmarè, ìyìn ló ń fẹ́, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ọpẹ́ náà ló ń jẹ rẹ. Àrí ìró àlá, ọ̀gbọ́mọ níjà kẹ́rù ó bo níjà, kábíyèsí Olódù ọmọ àrè, ọpẹ́ ló ń jẹ rẹ. Ò ní jẹyán, ò ní jẹkà, bẹ́ẹ̀ ò ní bùkèlè pàápàá. Ọpẹ́ ìṣà náà ló ń béèrè lọ́wọ́ wa. Èmi ó sì mọ fún ọ náà ni lọ́pọ̀lọpọ̀ ìgbà, à ń mọ̀ fún ọ ni. Nítorí pé òun lórin méjì tí mo kọjú pé kí n mọ̀ sọ pé ọpẹ́ báyìí náà ni mo gbé wá fún ọ. Gbogbo yín tẹ́ wà lọ́ọ̀dẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa lóòrè ní, kí lẹ̀yin fún Elédùmarè? Ṣé ẹjọ́ wẹ́wẹ́ ni? Ah, ẹ mọ̀ mọ̀ ṣẹjọ́ wẹ́wẹ́. Káwọn ọmọ dúpẹ́ ló tọ̀. Ẹ gbọ́ bó lórin kan ṣe kọ́ ni. Ó ní kí n ṣá máa dúpẹ́ ló tọ́, kí n ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọ̀rọ̀ tí yín gan ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Ẹ jẹ́ kí n tún máa fi eléyìí kí n máa fi kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ ti tèní. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀ náà tún bá mi fi òye kan sí ẹ pé ìyá gbogbo ìfẹ́. Ìyá gbogbo ìfẹ́ náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ tí mo ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi nìkan kọ́ ni mo máa ń wá. Àwa méjì náà lájọ máa ń dé, èmi àti èkejì mi. Lélè tó jẹ́ pé ó cross leg ni. Ṣà ń wò mí lẹ́nu. Ń wò mí lẹ́nu kékeré ni. Ẹ ǹlẹ́ ìyá.
Ọlá tún gbé yọ.
Wọ́n gbé yọ ni.
Olójú edé.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Níṣà mọ̀ wáìnì mi.
Àwọn ojú yìí.
Olójúre pépé.
Ojú yìí ẹ.
Ojúre pépé.
Ọlá Ojú yìí.
Ẹ kí ló ṣe?
Kò ń ṣe ojú Nigerian, African.
Ojú kí
Ojú àwọn Chinese.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ rí ẹni tó ṣe ugly things?
Kí ni?
Sí ugly things.
Ahẹ́, ó yá gbá mọ́ra kó hug ẹ̀.
Ọ̀rẹ́ mi kó mi mọ́ra kò dá bá wọn.
Ah, ẹ̀yin tí wá jàre nílé lóko lẹ́yìn odi jákèjádò gbogbo àgbáńláyé níbi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television, Kaftan Television Yorùbá tó ń wọ́dé ní sáà tá a wà yìí. A kí yín pé ẹ káàárọ̀. A kí yín pé ẹ kú ìfi ọmọ ènìyàn ṣe. A kí yín pé a kú ìjíròrò òwúrọ̀. Òde ò dàbí ṣé láyọ̀ la jí, torí pé láyọ̀ Lémi àtàwọn akẹgbẹ́ mi nílé agodo níbí báyìí làjí òun náà la ṣe ń kí yín pé ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjíròrò òwúrọ̀ lètò. Ètò tó máa ń wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ọjọ́ ajé títí di ọjọ́ Ẹtì, ọjọ́ Àìkú, Monday títí di Sunday kẹlẹlẹ lẹ fi máa máa gbádùn ẹ̀.
Ọjọ́ Àìkú. Kẹlẹlẹ ni. Kẹlẹlẹ, kẹlẹlẹ.
Elédùà sì ń kún wa lápá.
Ní dédé aago 9.
9 sáago 10.
Sáago 10.
Tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ tẹ ṣẹ̀ṣẹ̀ ń pàdé wa rè. Elédùà sì wá ń kún èmi àti èkejì mi lápá. Elédùà ń kún wa lápá láti máa lè rọ́rọ̀ sọ torí kò rọrùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní ń bá wa ṣe.
Ọlọ́run ní bá wa
Ká lè máa róhun tẹ máa gbà, tẹ́ ẹ róhun bùtọ́ lánú ẹ̀, ká lè máa rí sọ. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ Yétúndé Adéyẹmọ òun lèmi wá ń jẹ́, èmi láya wọn lómù Èkìtì, ọmọ wọn lóńdó òkè àgbè àkókó, ọmọ àgbógbómọ̀jà, ọmọ àtórí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó. Dúdú Yẹmí ni bàbá tó bí mi lọ́mọ lókè àgbè. Ẹ káàárọ̀, ẹ máa bá wa ká lọ lónìí, ẹ ó tún gbádùn wa bí èbó ṣe ń gbádùn tíì.
Ẹ bí èbó ṣe ń gbádùn tíì gbóná, wọ́n máa ṣe báyìí.
Táwọn bàbá wa ń gbádùn ẹ̀kọ.
Ẹ wọ́n ń gbádùn. Àwa Àwa gan, àwa akẹ́kọ̀ọ́ wa.
Àwọn ará Ọ̀yọ́ ń gbádùn ọkà. Ẹ akẹ́kọ̀ọ́ wa.
Tíì gbóná la kó wa.
Àwọn A fi jọ àwọn eléèbó.
A fi ìwà jọ àwọn eléèbó.
So, ṣùgbọ́n àwọn ará Ọ̀yọ́ ó máa gbádùn ọkà.
Bẹ́ẹ̀ni.
Abẹ́òkúta ó máa gbádùn láfún.
Láfún.
Oǹdó Èkìtì ó máa gbádùn iyán àti Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni, àwa Ìjẹ̀bú náà á mọ̀ gbádùn Ìfọkọrẹ́.
ìfọkọrẹ́. Ó pọ̀ gan.
Ẹ kẹ́ni ọ̀pọ̀.
Nílẹ̀ adúláwọ̀, Ọlọ́run bùkún wa rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ká máa fi eléyìí náà ká máa fi kí yín pé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ti tèní. Bí èkejì mi ṣe ń sọ pé ọ̀dẹ̀ ń kọ́, ìyẹn ò dùn bí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ tẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, tẹ̀ ń kọ lẹ́tà ṣọwọ́ sí wa, tẹ̀ ń tẹ oríṣiríṣi. Gbogbo yín náà là ń kí wípé ẹ ṣeun Nítorí pé àwa gan à lè dá ṣe.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àjọṣe.
Láìsí ẹ̀yin, kò sí àwa.
Kò sáwa.
Bí ò bá sọ́rùn kò sórí.
Bẹ́ẹ̀ ni, báwo ló ṣe fẹ́ ṣe é?
Kò sí bí orí ṣe lè sọ pé òun lòún rẹwà tó, òun lòún dá tó yìí.
Kò sí.
Bí ọrùn ò bá gbé dúró, kò sí nǹkan tó fẹ́ Ó túmọ̀ sí pé a mọ rírì yín nínú ọ̀dọ̀ tiwa.
Kò sí nǹkan tí ó ṣe.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lénìí. Ó la pé àkórí ẹ̀ ní bá oníre yọ̀. Bá oníre yọ̀.
Kíre tiẹ̀ náà lè dé.
Bẹ́ẹ̀ ni, àwa sì fẹ́ràn láti máa bá Ní Kaftan Television Yorùbá wa.
Bóníre yọ̀. Onígèlè ayọ̀ ni wá.
Gbogbo ẹni tó bá ń ṣe nǹkan tó dáa tó dáa, ẹ jẹ́ á máa bá wọn yọ̀. Àá, nítorí pé tá a bá ti ń yọ̀ báyìí, tá a bá ti ń láyọ̀, òun ni ìdùnnú máa wà lọ́kàn tiwa. Òun ló máa fún wa lẹ́mìí gígùn.
Lẹ́mìí gígùn. Kódà àwọn áńgẹ́lì a máa kọyè ìgbà tínú wa ń dùn, wọ́n á máa kọ sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Ayọ̀gbénú, ó wá jẹ́ ń ṣọ́ọ̀kì ẹ ní nǹkan kan. Ṣé wá rí ọ̀gá wa tó kọ́ wa pé ká máa bá oníre yọ̀? Àwọn gangan lóníre táwa gan máa wá bá yọ̀
Máa yọ̀ lónìí. Torí ire wọlé tọ̀ wá, wá yọ̀ kúnnú ọkàn wa.
Ó kúnnú ọkàn wa o. Òun ló jẹ́ káwa gan kọ́kọ́ fẹ́ fi ṣí àwọn ará ilé létí pé ẹ̀yin gan ẹ máa bá Ẹ̀yin gan ẹ tún bá wa yọ̀.
Bá oníre yọ̀. Bá wa yọ̀, kán lè bẹ́yìn náà yọ̀ tíre yín bá dé, kẹ́ má ra látakò.
Bí wọ́n bá ń béèrè pé, Ọlá, Ayọ̀, Ayọ̀gbénú, kí ló ń ṣe yín?
Ta ló ń yọ̀?
Ah!
Ire fẹ̀ǹfẹ̀, ire kàǹkà, ire kàbìtì.
Ọ̀gá wa ni, president wa. Olóòtú àti olùdarí ilé-iṣẹ́ Kaftan Television Yorùbá.
Aláṣẹ àti olùṣàkóso.
Àwọn tó wà nínú ìgò tí Kaftan Television tí wọ́n fi ń jẹ́ Bẹ́ẹ̀ni,
Tó fi ń jẹ́ jíìnì. tó ń ta sánsán, tó ń ta pọ́npọ́n.
Tó fi ń jẹ́ àràbà. Wọ́n torí àwọn Yorùbá máa sọ̀rọ̀ kan, wọ́n ní àràbà ní bàbá.
Ẹni a bá ti bá lábà,
òun ni bàbá. Ọ̀gá wa, President Adéwọlé Adébáyọ̀, ọ̀mọ̀wé ni wọ́n.
Ọ̀mọ̀wé, ọ̀jọ̀gbọ́n, Ọmọọba.
Ọmọọba ni wọ́n. Onímọ̀ ni wọ́n.
Akíkanjú.
Akíkanjú. Tó sì jẹ́ pé àwọn náà ni Ọlọ́run fún ní ọgbọ́n àti ìmọ̀ tó wà behind the Kaftan Television Yorùbá. Ọ̀mọ̀wé, ọ̀jọ̀gbọ́n, onímímọ̀, Ọmọọba Adéwọlé
Ọmọọba. Adébáyọ̀.
A kí wọn kú oríire ti ayẹyẹ Ẹ̀kímọ̀gún ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n.
ayẹyẹ Ẹ̀kímọ̀gún ti ìlú Oǹdó lọ́gbọ̀n ti ìlú Oǹdó.
Tó wá mọ̀ ní tá a tiẹ̀ wá ń kí wọn fún ni pé àwọn ni wọ́n fi ṣe alága ayẹyẹ yìí bó ṣe fẹjú tó.
Torí ayẹyẹ yìí kílùú mọ̀ ní o, Wọ́n wá fi wọ́n ṣe agbátẹrù, Alága kàbìtì.
Alága. Alága Ẹ̀kímògún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún.
Ẹlẹ́ẹ̀kẹrìnlélógún. Ṣó mọ̀ pé ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n?
Ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n.
Ṣó mọ̀ pé èyí tó fi jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n yẹn ni pé bíi pé oyè ní kinní yẹn ni.
Sorry. Ah, oyè wo ló tún ju bẹ́ẹ̀ lọ?
Ìyẹn ní pé ẹni tó bá pín kàn, olóríire ni. Ó gbúdọ̀ jẹ́ èèyàn pàtàkì láwùjọ tó fi lè sọ pé òun ni ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n.
Olóríire ni. Bẹ́ẹ̀ ni. Lọ́gbọ̀n, alága.
Alága tó máa ṣe agbátẹrù ẹ̀ pátápátá.
Odidi alága. Ah, Ẹ̀kímògún Day.
Ìlú mi nu.
Nílùú Oǹdó. Ah,
Kókó kẹ̀kẹ́ ìpalẹ̀mọ́ ọmọ Jésù ń bọ̀.
bá mi. President, akínyìn gan ni, akínyìn pé iwájú iwájú báyìí náà ni ọ̀pá ẹ̀bìtì máa ń ré sí.
Lọ̀pá ẹ̀bìtì.
Ọlọ́run wa ní fi eléyìí ṣe àṣemọ fún yín.
Láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ alága yìí, ẹ sì tún máa jẹ ọ̀pọ̀lọpọ̀ alága.
Àmín àṣẹ wá.
Ẹ sì tún máa jẹ ọ̀kan lọ́mọ. Ẹ sì tún máa jẹ gbogbo oyè tó dáa tó dáa.
Ọ̀gá Olú ọmọ bọ́ba jíròrò, Pírẹsidẹ́ǹtì.
Tìlú Oǹdó. Ah, president.
Wọ́n lè gbé gbá.
Orókè, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni náà.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóye kàbìtìkàbìtì tó dáa tó dáa.
Tó dáa náà ni Ọlọ́run sì máa fi sí ìkáwọ́ yín.
Àmín àṣẹ wá.
Láṣẹ Ọlọ́run. Èmi Ọlá àti Ayọ̀.
Ayọ̀ ń gbé.
A máa ń kí yín mà ní lórí ètò ìjíròrò òwúrọ̀.
Jẹ́ akọrin fún wọn.
Wípé ah, ó di dandan akọrin. Akọrin. À ń kí yín náà ni pé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú ìfọmọnìyàn ṣe. Nítorí kò rọrùn kán fèèyàn jẹ alága odidi Ẹ̀kímògún Day.
Odidi Ẹ̀kímògún ní gbogbo Ondo Kingdom.
Ó túmọ̀ sí Ó túmọ̀ sí pé ẹ̀yin gangan ni ẹ ṣe agbátẹrù Ẹ̀kímògún.
Ṣiṣẹ́ takuntakun. Ọmọ akin tí ò gbọdọ̀ ṣojo.
34th Ẹ̀kímògún Day of Ondo Kingdom.
Ondo Kingdom.
A kí yín gan ni. Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí yín kó gùn, kẹ́ ẹ tún lè ṣe ribiribi síwájú àti síwájú sí.
Àmín àṣẹ.
Ó yá, orin wo ló fẹ́ fún wa báyìí?
Àmín àṣẹ. Ẹ yá. Akíbábá wa arìnmárìn ìdọ̀tí o, ọmọọba akíbábá wa Adéwọlé, akíbábá wa Adébáyọ̀ rìn ìdọ̀tí o.
Gẹ́gẹ́
Ó yá, òde fìlà kórí ẹlẹ́gàn o, kó fọ́ dànù.
fọ́ ni
Òde fìlà kórí ẹlẹ́gàn o,
Kó fọ́ ni kó fọ́.
Akíbábá wa, Akí akíbábá wa, àrìnmárìn ìdọ̀tí o, àrìnmárìn ìdọ̀tí o, àrìnmárìn ìdọ̀tí o, àrìnmárìn ìdọ̀tí o.
Akíbábá wa. Àrìnmá wípé ẹ kú alága Ẹ̀kímògún 34th o.
Àrìnmárìn ìdọ̀tí o.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ lórúkọ Olúwa.
Àrìnmárìn ìdọ̀tí o.
Gẹ́gẹ́gẹ́. Ah ah, orí bínú wa ṣe ń dùn.
Táyọ̀ wá kún.
Nítorí pé tá a bá ṣètò tán láàárọ̀ ẹ̀ báyìí, ká bọ́ sí ojúde Ẹ̀kímògún ni.
Ojúde ni ká lọ máa ṣàríyá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ́ wá rí bàbá wa. Ẹni tó bá wá ní kẹ́ ẹ kú ló máa kú.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó bá ní kẹ́ ẹ ṣàìsàn ló máa ṣàìsàn.
Òun ló máa ṣàìsàn.
Ẹni tó bá ní kẹ́ ẹ rìn lọ ló máa ṣagolo káàkiri àgbáńlá Òun lẹ́yìn ò ní dé bá.
Ẹni tó bá ní kẹ́ ẹ má wà á dé, òun lẹ́yìn ò ní dé bá.
Kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ fọwọ́ páwó, kẹ́ ẹ fèrìgì jobì.
Láṣẹ Ọlọ́run ọba. Ká tún wá kí gbogbo àwọn ìgbìmọ̀ Ẹ̀kímògún náà pàápàá àti kábíyèsí àti governor Ìpínlẹ̀ Ondo.
Tí wọ́n ń support. Àti gómìnà ìpínlẹ̀ Ondo. Ondo. Gómìnà wa, gómìnà bàbá wa dáadáa, Akérédolú.
Akérédolú.
Rótìmí Akérédolú.
Rótìmí Akérédolú.
Akóríadé o.
Akínyìn, akínyìn, akí gbogbo àwọn agbátẹrù Ẹ̀kímògún Day, 34th Ẹ̀kímògún Day, àti gbogbo àwọn èèyàn tó ọmọ ìpínlẹ̀ Ondo pátápátá pé ẹ kú ayẹyẹ.
Èmi Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Bẹ́ẹ̀ni. Pátápátá. Àwa ni, o ṣé ọ̀rẹ́ mi. O ṣé ọ̀rẹ́ mi. O ṣé ọ̀rẹ́ mi, àwa nìyẹn o.
Jẹ́ ká Ẹ kú iṣẹ́.
Má worry, sórí gbogbo orin tó kọ́ yẹn. Ṣé o mọ̀ pé kò dáa? Ṣé o mọ̀ pé Kaftan TV Yorùbá, ṣé o mọ̀ pé nationwide ni àwọn governors gbogbo wọn náà máa ń wò. Kò dáa kí n máa spray ẹ lówó. Kọ́ máa lọ. Má jẹ́ ká ṣe tán. Tá a bá ṣe tán, màá fún ẹ létí ẹ̀mí, màá fi password tí má worry.
Máa tán rẹ̀ jẹ. Má tiẹ̀ wulẹ̀ ṣètò tó yẹn. Tẹ́ bá ti ń ṣe nǹkan ní ìlú Ondo, tí wọ́n sì jẹ́ ọ̀rẹ́ mi, èmi náà ti di ọmọ Ondo lénìí náà.
Ó ti dánmọ̀ Ondo.
Lénìí tí president wa sì ti wá jẹ́ ọmọ Ondo lénìí, mo ti di ọmọ Ondo.
Ó wà ní dánmọ̀ Ondo lọ́la.
Gbogbo wa ní Kaftan Television lénìí o.
Ẹ ní dánmọ̀ Ondo lọ́la.
A sì ti dánmọ̀ Ondo pé kí ló ṣe?
Ẹ fẹ́ gbá wa, ẹ fẹ́ gbá wa.
Kí ni wọ́n ṣe ọ́?
Ẹ fẹ́ gbá wa.
Gbogbo bá ṣe ń sọ lọ, kíkẹ́ ẹni tó dáa náà ni ká máa bá onírè yọ̀. Nítorí gbogbo ẹni tó bá ti ń bá onírè yọ̀, ire báyìí kì í wọ́n lọ́ọ̀dẹ̀ wọn.
Ire ò ní wọ́n lọ́dẹ̀ tí yín, kò ní wọ́n lọ́dẹ̀ tiwa náà.
Àmín Èdùmàrè. Àmín àṣẹ wá.
Láṣẹ Ọlọ́run ọba, ọba mi. Ọ̀rẹ́ mi, jáde òkè lọ́hùn.
Babe. Kádìlẹ̀ agbára.
Jáde lọ fi mú kó àwọn ìrẹsì tí wọ́n ṣe ní ẹ̀kí Ẹ̀ tó ti ń rùgbà gbogbo ẹ̀ báyìí.
Àti iyán. Iyán àtọbẹ̀ ẹ̀gúsí. Àtẹ̀fọ́ ó ga jù yé. Ebi dẹ̀ ti ń pa mí bí pé ká tètè ṣètò tán ni kí ló máa jẹ. Ó ti pẹ́ tí mo ti Ó ti pẹ́ tí mo ti jẹ iyán Oǹdó gbẹ̀yìn.
Ká tẹ̀ yà yí sọ. Torí ẹ̀ la ṣe kó ètò ìjíròrò òwúrọ̀ wá sí Oǹdó lénìí.
Bẹ́ẹ̀ ni, Oǹdó la wà.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àdókè lọ́run, wo ló fẹ́ ká lọ wò sí?
Orin wo ni ká jó sí yẹn o? Ẹ jẹ́ ká jó sí orin bàbá wa King Sunny Adé, Appreciation.
Táwọn náà tán ti wá jẹ́ Ẹ̀kí Mògún gangan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ amúlà méjì ṣẹ̀yẹ.
Sójú ṣẹ̀yẹ. Ah, bá mi.
King of all beats, King Sunny Adéyẹyè.
Ọmọ amúlà méjì sójú ṣẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni. Ah, àwọn bàbá yẹn, ìlà yẹn tún fit wọn.
Kẹ́nẹ́. Ẹ̀kí Mògún ni.
Ọlọ́run.
Ah, ó sì yẹ kí n kí ọ̀gá mi náà o. Ó yẹ kí a kí president wa o.
Ya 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 ya.
Ó yẹ ká kí wọ́n o.
Ó yá, ṣé tá bá lọ ká tún dé ká wá kí wọ́n ni?
Ká kí wọ́n.
Àwọn náà lè ní.
Ká kí wọ́n tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́.
Ká kí wọ́n tẹ̀yẹtẹ̀yẹ.
Ká kí wọ́n tológun tológun. Ah, ah, torí ọmọ Oǹdó pàtàkì.
Original gidi.
Ẹ̀kí Mògún ni wọ́n.
Ah, ńgbà tán máa fi àwòrán.
Ọmọ lẹ́yìn kùlé páànù, ọmọ olójúlé tó ń gọ̀rọ̀. Ẹ ọmọ amúlà méjì sójú ṣẹ̀yẹ.
Oh my God.
Ó dáa, ó dáa.
Nígbà tán máa fàwòrán ọ̀gá wa hàn báyìí, ó rí pé ọmọ wà á rí pé ọmọ Yorùbá gidi ọmọ.
Bẹ́ẹ̀ni. Ara Yorùbá gan ni wọ́n mú.
Òfin wọn látòkè délẹ̀ ni.
Ara Yorùbá ni wọ́n mú.
Òfin yẹn bàbá mi nírú ẹ̀ o. Tán Exactly tán wọ̀ yẹn gangan.
Abẹ́rẹ́. Abẹ́rẹ́ gọ́ńbọ́dí.
Mi ò parọ́ fún ẹ. Odó la fi máa ń gun láyé ìgbà yẹn. La fi máa ń lọ.
Ẹ jẹ́ dé òkè lọ́hùn. Ká lọ fi ẹsẹ̀ rajó, ká lọ King Sunny Adé. Ọ̀kan nínú àwọn orin King Sunny Adé tó bá dáa, ká fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, ẹ má gbàgbé, thank God it's Ẹ ti mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá a sì máa mú sẹ́nu.
It's Friday. Family affair ni.
Ọ̀rọ̀ ìdílé ni. Bí ṣe ń ṣe wá nù.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ìdílé ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa nígbà tá a lọ sí òkè náà. Èmi, Ọlá àti
Ayọ̀ ń gbénú. Tá a lọ, a lọ jẹyán.
A lọ jẹyán, a lọ, no, àti lọ jẹ dáadáa. A kò sì fi mú
A lọ fi mú ko.
A gbọdọ̀ sáré lọ jẹyán.
Ká ti sáré dé nsìn.
Ká ti sáré dé láàárín ìṣẹ́jú 2 sí 3.
Òótọ́ ló pa, òótọ́ ló pa.
Ó sì ẹ̀ fẹ́ràn yán kí gan ni.
Kí ló ń sọ yìí? Àtọbẹ̀. Ó mọ báwọn ìyá Oǹdó ṣe máa ń gún iyán ni, kò ń ṣe iyán táwa ń gún lẹ́kọ̀ọ́ sí tààrà pa fi gún.
Ọlọ́run aṣọ yín.
Wọ́n máa gún tó máa fẹ́lẹ́ tó máa dàbí pọ́n lọ tó máa máa fà tìkọ̀. Ah! Ọlọ́run, wọ́n wá sí ọbẹ̀ ẹ̀gúsí, wọ́n wá ṣe ilá sí ilá yẹn, wọ́n ní gé wẹ́rẹ́wẹ́rẹ́ bá ṣe máa ń fi grater ṣe. Wọ́n á gé á tóbi. Ah!
Wọ́n ṣe ṣàbàlà ṣàbàlà.
Àtẹ̀ràn ọ̀gbẹ́.
Ẹ wá máa kó jẹ.
Yé!
Ó jẹ, ó jẹ wọn Ẹ̀kí Mògún lóòótọ́.
Oorun ayọ̀ la máa sùn.
Ọlọ́run ti bá ẹ ṣe. Ọlọ́run ti bá ẹ ṣe. Ẹ wo, ẹ wo, ẹ tí mo bó ṣe máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwa lórí ètò ìjíròrò òwúrọ̀ ní àyájọ́ ọjọ́ tá a wà yìí. Bí báyìí ẹ, ọ̀rọ̀ tá a máa sọ lénìí, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ìdílé la máa ń sọ. Àkórí tá a máa sọ kò ju pé, kí ni àwọn ọ̀nà tá a lè gbà láti máa dojúkọ àwọn ìṣòro tí àwọn ẹbí ọkọ
tàbí ẹbí ìyàwó,
tàbí ẹbí ìyàwó, in-laws, àwọn àna tí wọ́n máa ń kó wá bá wa nínú ìgbéyàwó.
àna, àna wa
Báwo la ṣe lè dojúkọ àwọn ìṣòro yìí? Ọ̀rọ̀ yẹn la fẹ́ mú sẹ́nu lénìí. Ta làna gan? Ta làna? Ayọ̀gbénu.
Tó, o ṣé Ọlá. Ó ní ta làna. Tá a bá lọ ṣe ìyàwó, ká bá ti sọ pé a bẹ̀rẹ̀ níbi introduction. Ká bá ti ní ẹbí ti dé o, bàbá rèé o, ìyá rèé o. Tó bá dé gbàgede kan, wọ́n á ní àwọn àbúrò ọkọ dà, àwọn ẹ̀gbọ́n ọkọ dà, àwọn ọ̀rẹ́ ọkọ dà, àwọn cousin, extended family àwọn dà. Gbogbo wọn á fira wọn ràn. Ara ibi tí introduction ti tó ti ń wáyé nìyẹn, tó ti yàtọ̀ sí bàbá àti màmá tó jẹ́ àna.
tó ti ń wáyé
Torí lọ́jọ́ introduction, lọ́jọ́ mọ̀ mi mọ̀ ẹ́, àtọjọ́ engagement, wọ́n á sọ pé bàbá ọkọ bàbá ẹ ni, Ìyá ọkọ, ìyá ẹ̀ ni, torí ẹ̀ ni mi ṣe fẹ́ sọ pé àna.
Àna.
Ká wá tiẹ̀ wò pé bóyá ẹ̀gbọ́n, àbúrò, cousin, extended family, ká sọ pé àwọn làna.
Àwọn làna.
Bí èmi ṣe rí lọ́dọ̀ mi nìyẹn. Ó wá ìhà tá a bá wá kọ síra wa la fi máa wá mọ̀ bóyá ṣé àna la máa múra wa àbí ẹ̀gbọ́n àtàbúrò àbí ẹbí.
Síra wa, òun ló wá jà jù. Ẹ̀gbọ́n àtàbúrò. Ṣùgbọ́n ká sì tó wò náà, nítorí ìhà tá a bá kọ síra wa, òun náà lélẹ̀ tẹ́ ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àna náà làna á máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwa la sọ wọ́n di bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Àwa la sọ bóyá ìyá ọkọ
Ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Ah, àbá da jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo mọ̀ ìyá mi. Ọkọ mi náà mọ̀ ìyá ẹ̀.
Wọ́n mọ̀ ìyá wọn.
Ṣùgbọ́n ìbáṣepọ̀ wa ló ń jẹ́ ká máa sọ pé mọ́mì mi,
máa ń sọ wọ́n di pé, à, ìyá ọkọ mi ti di ìyá mi o.
Ìyàwó ọmọ mi ti dọmọ mi.
Wọ́n ti dọmọ mi. Eléyìí tó túmọ̀ sí pé ìyá ọkọ àna ni lọ́dọ̀ ìyàwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá ọkọ àna ni lọ́dọ̀ ìyàwó. Lọ́dọ̀ ọkọ, ìyá ìyàwó àna ni.
Àná ni.
Bàbá ìyàwó àna ni lọ́dọ̀ ọkọ.
Àná ni.
Gbogbo àwọn ẹbí ìyàwó lọ́dọ̀ ọkọ àna ni.
Àná Gbogbo àwọn ẹbí ọkọ lọ́dọ̀ ìyàwó àná ni.
Àná ni wọ́n.
In-laws la jẹ́ síra wa.
Eléyìí tó túmọ̀ sí pé àwọn tá à ń pè lánàá náà ni àwọn ẹbí ọkọ wa, àwọn ẹbí Nítorí àwọn kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ tún máa ná.
Ẹbí ìyàwó wa.
Ọ̀rọ̀ tá wa ń gbé yẹ̀wò lénìí, Ayọ̀gbénu, ni pé oríṣiríṣi lójú wa máa ń rí lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi létí wa ń gbọ́.
Gbọ́ bẹ́ẹ̀, ó tiẹ̀ wó ga.
Nílé yìí tó tiẹ̀ jẹ́ pé wọ́n wá fi lọ̀ wá. Tó pẹ̀lú nǹkan tá a fi nà ń bẹ̀ pé àwọn ọ̀nà wo la lè gbà máa dojúkọ àwọn ìṣòro tí àwọn àna tí wọ́n ń kó wá bá wa nínú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tán fi lọ̀ wá yìí tó ṣe kàyéfì, tó ṣe gbẹgẹdẹ gbiná. Ẹnìkan ló dé ló ní àǹtí ọkọ òun tó jẹ́ àǹtí ẹ̀ àgbà, òun àtọkọ òun ti jọ ń gbé káwọn tó ṣègbéyàwó. Ṣé lẹ́yìn ìgbà táwọn dẹ̀ ṣègbéyàwó tán, ṣé òun máa ní àǹtí ẹ wá máa lọ ni?
Ìyẹn àǹtí ọkọ ẹ̀ yẹn, wọn àti ọkọ ẹ̀ náà jọ ń gbé.
Náà jọ ń gbé kán tó ṣègbéyàwó.
Kí bọ̀dà, kí àbúrò yẹn lọ́kùnrin tó wá fẹ́ yàwó.
Kó tó fẹ́ yàwó. Àǹtí ti di àna Tán fẹ́.
ìyàwó báyìí.
Ló bá ní à, kò sí wá sí àyítú tí àǹtí ò kí ń pa nínú ilé. Àǹtí agbọ́kùnrin wá lọ́sàn-án gangan, wọ́n á yí rédíò sókè.
Lálálá.
Lálálá, wọ́n á wọnú yàrá, wọ́n á máa ṣe ìbálòpọ̀. Àǹtí ò mọ̀ fi gbé ta.
À parí.
Àwọn ará àdúgbò gan mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀?
Ó ga o, kí ló ń ṣẹlẹ̀?
Àwọn ará àdúgbò gan wọ́n ti ń kùn, wọn lè wọnú. Nígbà tí kò ilé kì í ṣe face me and face you ni wọ́n ń gbé. Ilé flat ní kíkọ́ kókó jábélé. Ó ní tó di pé àwọn ọ̀rẹ́ àǹtí gan tán bá wá, wọ́n á tún wá máa jókòó sọ́kọ òun lẹ́sẹ̀.
Wọ́n máa ń bá wọn ṣeré torí bọ́n ṣe ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn.
Tó ń bá ọkọ ṣeré kó tó fẹ́ yàwó.
Kó tó fẹ́ yàwó. Wọ́n á ní kò lè dé kó lé àwọn ní ọ̀dọ̀ ẹ̀.
Ilé. Tó jẹ́ pé ilé yìí tí ẹ̀ ní a gbọ́ tá fi wò pé àwọn ọ̀nà wo la lè máa gbà láti máa dẹ́kun àwọn rògbòdìyàn tí àwọn àna. Jẹ́ kí tí ẹ kọ́kọ́ bí ẹ ná kó tẹ̀ tó di pé a máa lọ sí àwọn ọ̀nà wo la máa gbà láti jẹ́ kí a máa dẹ́kun rògbòdìyàn tá àna ń fà. Tí ó tí ẹ̀ bójú mu ká máa gba àwọn àna sílé lọ́dọ̀ tí ẹ.
Kọ́lọ́hun kọ́ wa mọ̀ ṣe.
Àmín o.
Kọ́lọ́hun dẹ̀ jẹ́ kí a mọ ìwọ̀n ara wa. Kọ́lọ́hun dẹ̀ jẹ́ kí a mọ̀ wá wù sí ara wa.
Sára wa.
Tí a bá gba àna sílé, a lè gbèyàn mí sílé náà. Tó dẹ̀ máa máa fún yàn problem.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀nà méjì wá ni. Tá bá gbà àna sílé, a bá gbà yàn sílé, it's either kó fún wa láyọ̀ àbí kó fún wa ní ìbànújẹ́.
Kó fún wa lékejì.
Ní kejì ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ a gba ìbànújẹ́.
Àmín o.
Ṣùgbọ́n a fẹ́ dojú kọ issue àna lénìí. Nǹkan tí mo sọ pé tá bá gba àna náà, a lè gbà yàn sílé ni pé gbígbà sílé ni gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
But nítorí pé a fẹ́ fi ọ̀wọ̀ wọ àna,
A ní lè correct àwọn nǹkan kan.
A ní lè correct àwọn nǹkan kan. Ìyẹn ló mú kó ní kálùkù mọ̀ wọn ara ẹ̀. Torí tó bá jẹ́ pé àna ó ní problem ilé gbígbé àbí ó ní ìṣòro kan tàbí ìmíì tí ò rí bò míì lọ. Ṣé ó bá jẹ́ pé ẹ̀gbọ́n ọkọ ni àbí ẹ̀gbọ́n ìyàwó, ṣé ó máa fọmọ ìyá ẹ̀ lẹ̀ kó máa tàràkà kiri?
Bẹ́ẹ̀ni. Kò possible.
Òun ibẹ̀ ni ìmọ̀ wa ara ẹni Ká mọ bá ṣe máa bára ẹni lò ló ti wáyé. Ìwọ tó wá ní problem, tó wá gbà ẹ́ sílé, kò wáyé kó wá dákún.
Dákún, torí ẹlòmíì gan máa ń wo irú ìwọ tó ní problem, tó wá gbà ẹ́ sílé, tó wá bẹ̀rẹ̀ sí ní gan pa.
Ẹ ilé brother mi ni.
After all, ilé Bọ̀dá mi ni mo wà. O mọ̀ pé problem ara ẹ̀ gan ló ń dákún.
Yes now, báwo ló ṣe fẹ́ fìfọ̀kànbalẹ̀ gbé bẹ́ẹ̀?
Nbo.
O ò lè ní fọ̀kànbalẹ̀, ò lè lálàáfíà. Tó bá dé wá jẹ́ pé èèyàn tó dáa ní, ah, wọ́n máa máa enjoy ara wọn.
Bẹ́ẹ̀ ni. Tó jẹ́, ah, wọ́n tó jẹ́.
Torí ó máa máa kóre wọlé. Inú wọn máa máa dùn. Nítòótọ́ kò ní sí bí wọ́n ṣe ní lè máa fẹ́ máa kọlura wọn díẹ̀díẹ̀.
Gúnra wọn.
Ṣùgbọ́n tí problem tó bá ti ń fún wọn bá ti pọ̀ ju ayọ̀ tó ń mú wá lọ, wàhálà ni. Ṣùgbọ́n táyọ̀ tó ń mú wá tó bá ti pọ̀ ju ẹ̀ akànrá ní gbólóhùn asọ̀, wọ́n máa máa long láti fẹ́ rí ẹ gan ni.
Wàhálà. Tó bá pọ̀. Nítorí pé ahọ́n àtẹ̀yìn gan náà wọ́n jọ ní, wọ́n jọ ní kùn sínú.
Yes. Ah ah. Bẹ́ẹ̀ni. Ẹ wọ́n á máa wò ó pé, ah, ṣé baby mummy ò ní dé ni? Ṣé, ah, ibo lẹ wà báyìí? Ṣé ẹ ti dé báyìí? Ẹ̀hẹ́n.
Tó bá ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan ló máa ti ṣe sínú ilé.
Sínú ilé. Ẹ ní dé ni, kí lẹ máa jẹ? Ìrẹ́pọ̀ á wà.
Èmi tí kí tí ẹ fi owó àtọmọdé ẹ lẹ́nu. Èmi ní àbúrò ọkọ mi kan nígbà tí mo ṣe ìyàwó tó ń bá mi gbélé, tó jẹ́, tó di pé, à, tí mi bá tí rí ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ mi báyìí, máa pa, níbo ni lágbájá tún lọ?
Olùyàgbá lọ.
Níbo ni?
Ẹ bá mi wà.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan kí n tó ṣẹ́jú báyìí, ó ti mọ ohun tí mo fẹ́ wí.
Ló máa ṣe. A ti ṣe.
Gbogbo iṣẹ́ ilé gan, kó tó di pé mo sọ̀rọ̀, ó ti ṣe.
Ah ah.
Nígbà tí àbúrò ọkọ mi yìí tó rìnrìn àjò tó kúrò ní àkàtà mi, ah, mo ní, ah, ó máa ro mí lára gan ni pé, ah, pé mo máa miss lágbájá o.
Ó ṣe yẹ kó rí nìyẹn. Mo máa miss tàmẹ̀dò.
Mo máa miss tàmẹ̀dùn. Bẹ́ẹ̀ dẹ̀ ré níbi ibòmí kò rí bẹ́ẹ̀.
Ah ah. Okay, nígbà tó bá jẹ́ àbúrò ọkọ, even gan kó jẹ́ ẹ̀gbọ́n ọkọ, kò sí nǹkan tó bàjẹ́ tó bá ń fix up àwọn gap kankan. Torí àkọ́kọ́, wọ́n gbà ẹ́ sílé ni. Tẹ́ bá pé ilé tí yín lẹ̀ ń gbé sàmà, tó bá jẹ́ pé ẹ̀gbọ́n ọkọ tàbí ẹ̀gbọ́n ìyàwó ni, ṣé ẹ ní tún lè ṣe, ẹ ní ṣiṣẹ́ kankan nínú ilé rárá?
O ò ní gbálẹ̀ yàrá ẹ̀. O ò ní tí ẹ ṣe pé kí n tí ẹ bá wọn wò kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
Kí ló ń ṣẹlẹ̀? Okay, ah, wọ́n ń sáré múra fún àwọn ọmọ school láàárọ̀, ọwọ́ fẹ́ kún ìyàwó mi, kí n sáré ràn wọ́n. Tó bá jẹ́ pé ọmọ yín ni, ṣé ẹ ní múra fún un? Inú ilé tẹ wá ń gbé yẹn, ẹ sanwó ilé o. Ó possible kí ẹ má sanwó oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń jẹ méjì lábà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kì í jẹ méjì lábà. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. Tí owó fẹ́ sá fẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ ọkọ, tí ìyàwó dẹ̀ ń ṣiṣẹ́ àṣekú, kọ́kọ́ wa máa bùgá, èmi lọ́kọ ẹ kan. Àwọn nǹkan kan wà tí ẹ máa dí. Bí ọkọ yẹn bí ó ṣe sówó lọ́wọ́ yín yẹn tẹ́ máa fara dí. Torí ìyàwó yín ò tún lè lọ kó ṣe wàhálà lọ. Àwọn nǹkan kan wà tẹ́ máa fi ìfẹ́ ṣe, tẹ́ ẹ̀ ní fi ego.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ̀ ní fi sínú ìyàwó yín gan mọ́.
Tí ẹ̀ ní fi sí, tí ẹ̀ ní fi àrán kan àbí ìyàwó mi, ìyàwó ni o.
Ẹ̀hẹ́n. Àrán kan sí.
Ilé ẹ̀gbọ́n tèmi ni mo wà o. Ilé àbúrò mi ni mo wà o. Má wà á ṣe kíní kan o.
Èyí tó máa ń bí mi nínú jù ni àbúrò ọkọ. Tó bá jẹ́ àbúrò ọkọ, a tún wá máa fọwọ́ lálẹ̀ pé ilé brother òun lòún wà. Wọn ìyàwó brother òun ò lẹ́tọ̀ọ́ àti rán òun iṣẹ́. Mi ì sọ tí ìyàwó yẹn ò bá níwà tó dáa o. Ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gbogbo respect tó bá fún brother ẹ, ló gbọdọ̀ especially tó bá jẹ́ àbúrò ló jẹ́ sí ọkọ.
Kó rí. O gbọdọ̀ fún ìyàwó. Ọkọ.
Àwọn ìyàwó kan wà o, wọn ò fẹ́ rí imí àná láàtàn rárá ni.
Láàtàn.
For example, ó léèyàn kan, me and my husband ló fẹ́. Ó ti máa ń fẹ́ ta àwọn family ọkọ ẹ̀ nù díẹ̀ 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 díẹ̀. Kò really mọ̀ wọ́n lọ títí lọ títí láti mọ nǹkan tí wọ́n tó. Tó wá di ọjọ́ kan, ó dàbí pé wọ́n ní wọ́n fẹ́ ṣe nǹkan kan tó máa nílò owó tó tó bí mílíọ̀nù. Ẹni tó san owó yẹn nínú àwọn cousin, kò ń ṣe immediate cousin, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò family ọkọ ẹ̀ ló san owó yẹn.
Kò tún ń ṣe àbúrò.
Nígbà tó san ṣe ló ṣe ha, ṣé pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Wọ́n sì ti rò wọ́n pín.
Tó sì ti rò pé me and my husband o, èmi àtọkọ mi nìkan ni o, mi ò fẹ́ wàhálà ẹbí kankan o, mi fẹ́. Àwọn míì sì wà tó dẹ̀ jẹ́ pé wàhálà náà ń kó wá bá ẹbí ẹlẹ́bí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ló wà. Torí èmi ti rí rí tó jẹ́ pé Nígbà tí wọ́n gba àbúrò ọkọ sílé báyìí, ilé olóyin, ilé aládùn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní di ilé ìbànújẹ́ nìyẹn. Torí nígbà tí àbúrò ti dé, tí ìyàwó bá ṣe gbá, wọ́n á rí complain.
Lénìí.
Tí ìyàwó bá dẹ̀, tọkọ bá dẹ̀ dé, tí ìyàwó bá ní à, ò rí nǹkan tí àbúrò ẹ ṣe, á ní jọ, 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 jọ. Mo ti mọ̀ wọ́n kí n tó mọ̀ ẹ́ o. O ò lè yà wá o.
Àwọn àbọ̀dá yẹn ò lè jẹ́ kí marriage yẹn last o. Ṣe rí ọkùnrin, ọwọ́ ọkọ tàbí ọwọ́ ìyàwó ni solution yẹn máa ń sábà wà. Tó bá jẹ́ pé ọkọ ni, you are the head of your home.
Àbí?
Ẹ pè pàdé mọ̀lẹ́bí, ẹ sọ bí ẹ ṣe fẹ́ kí ìfẹ́ kó reign nínú ilé yín. Kárìnkápọ̀ ní yíyẹ ní yẹ ni ó máa ń dùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè wọ́n jókòó, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Kò ń ṣe pé kẹ́ wá ní jọ̀ọ́ o, ìyàwó mi ni o, nǹkan tí ìyàwó mi lè ṣe ò lè ṣe o, àbí jọ̀ọ́ o, ọmọ ìyá mi ni o, àbúrò mi ni o, ẹ̀gbọ́n mi ni o, mi ò lè tàdánù. Ìkan ti ṣojú mi rí. Ẹ̀gbọ́n ìyàwó ló ń gbé lọ́dọ̀ àwọn ọkọ àbúrò ẹ̀. Ẹ̀gbọ́n ìyàwó ló ń gbé lọ́dọ̀ àwọn àna. Ìjà ṣẹlẹ̀, wá fẹ́ di gbólóhùn asọ̀ láàárín ọkọ àti ẹ̀gbọ́n ìyàwó. Ìyàwó rẹ̀ ó wò pé ṣé kóun wá máa bọ́kọ òun jà nítorí ẹ̀gbọ́n òun, àbí kóun máa bẹ́gbọ́n òun jà nítorí ọkọ òun?
ẹ̀gbọ́n ẹ̀ ni. ọkọ
Ló bá bú sígbe. Ló bú.
Ẹ ó máa ń da tó bá wà lọ́dọ̀ ìyàwó. Ó máa ń da nítorí ìyàwó máa wò ó pé, ah, ibi ilé ẹbí mi, ah, ilé ọkọ mi, kí ni ayé máa wí? Ìyàwó máa tètè serve caution.
Ìyàwó mi, kí ló ń ṣe ẹ́? Ó dà ẹlòmíì wo ìyàwó mi báyìí máa, àǹtí mi, ẹ máa lọ ni o. Ah, ẹ máa lọ ni o. Ó easy náà lẹ́yìn náà ò sí ilé ọkọ yín.
Ah,
Ah, ẹ lọ fọ́kọ yín, ẹ lè gbọ́kọ ẹ lè bọ́ ẹlẹ́mi jẹ́ náà ẹ lè. Ṣùgbọ́n eléyìí, ó bú sígbe, ó kúnlẹ̀ láàárín àwọn méjèèjì báyìí. Ó ń bẹ̀ wọ́n nípa ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí, èṣù rè. Láti ìjọ yẹn kò sí já mọ́ nílé yẹn. So kọ́lọ́hún kọ́ wa mọ̀ ṣe ká má tẹ̀ lọ́wọ́ ara wa.
Ó kọ́ wa mọ̀ ṣe.
Kó ní kálukú dé mọ̀ ń bára ẹ̀. Fi ṣírò ìwọ tó fẹ́ lọ gbélé onílé, fi ṣírò pé o lọ gbé bẹ́ẹ̀ ni, kò kí ń ṣe lé ẹ.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń fi ṣírò wípé, ah, mo fẹ́ lọ gbé ibi báyìí ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ rèé, bóyá torí pé wọn ò tí, àwọn náà ò tí ì dá dúró rí. Nítorí tí wọ́n bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ lénìí pé kó reverse
sẹ́yìn, kó wò ó.
Kó wò ó, á lè sọ pé, ah, ká ní pé mo lè reverse sẹ́yìn ni, màá lè ṣe àwọn àtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ bóyá ẹ̀gbọ́n ọkọ tó ti gbé níbì kan àbí àbúrò ọkọ tó ti gbé níbì kan. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò ọkọ wọ́n máa tag ìyàwó pé ìwà ẹ̀ ò dáa.
ìyàwó Wọ́n á tún lọ máa rojọ́. Wọ́n á máa rojọ́ ìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á lọ máa rò fún ìyẹn ló máa ń, ó máa ń sábà ń ṣẹlẹ̀ sí side yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò ń sábà ń ṣẹlẹ̀ kí kíní yẹn kó ṣẹlẹ̀ ní side ìyàwó.
lọ́dọ̀ ìyàwó, òun ni mò ń gbìyànjú láti sọ fún ẹ.
láti sọ lẹ́ẹ̀kan. Wọ́n á lọ máa rojọ́ ìyàwó fáwọn family ọkọ, fún mummy, fún daddy, oríṣiríṣi nǹkan.
Wọ́n á ní kò dáa.
Kí ló nǹkan, gbogbo nǹkan kọ́ lẹ máa máa sọ ní ilé tẹ wá yá gbé.
Òun ni mo ṣe ń sọ pé nígbà táwọn náà bá wá di alára wọn, tán bá wá rí bó ṣe ń lọ, tán bá wá sọ fún wọn pé kó lè reverse, Wọ́n lè wò pé, ah, àwọn dẹ̀ ti ṣe àwọn àṣìṣe sẹ́yìn.
Bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni. àṣìṣe. Tán bá gbà tán Nígbà tán bá mú obìnrin olóbìnrin, tán bẹ̀rẹ̀ sí ní kàn lọ́rọ̀, tán bẹ̀rẹ̀ sí ní kàn lọ́rọ̀, tí yẹn náà bá wá sọ ọ̀rọ̀ ẹyọ kan, ah, ṣebí ilé ọkọ lẹ́yìn náà dẹ̀ wà kẹ́ tó wá bí o, ẹ lè dúró sọ̀wọ́n wá ní, ah, ó ti bú mi.
Kẹ́ tó wá bí. Wọ́n ló ti bú mi.
Àbí tó bá ní àdẹ̀ gbọ́ story mummy yín náà o.
Mummy yín náà ti ṣe kíní
Nígbà tán ti nígbà tán ti fojú ẹ̀ kan èèmọ̀, wọ́n wá mọ́rọ̀ ẹ̀, wọ́n wá mú sẹ́nu, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa bú, wọ́n á ní pé ó ṣe gbá, ó ṣàwo.
Lélẹ̀ tá a wá ń sọ lóòrọ̀ ẹ̀ ni pé gbogbo wa tí irú eléyìí bá ti ń ṣẹlẹ̀, bóyá àna kan ó ń bá yín gbé, ìṣàbúrò ọkọ ni o, ìṣe ẹ̀gbọ́n ọkọ ni o, ìṣàbúrò ìyàwó ni, torí àwọn àbúrò ìyàwó mi náà wọ́n ní lọ́wọ́, wọ́n dìsẹ́rù. Wọ́n pé akíni, ilé sister mi ni mo wà. Èmi tiẹ̀ ti rí eléyìí rí tó jẹ́ pé àtàbúrò ọkọ àtàbúrò ìyàwó, àwọn méjèèjì jọ ń gbé, wọ́n bá sọra wọn dorogún.
Ah, ó bá parí.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Oríṣiríṣi ló ṣẹlẹ̀ o.
Ìmí àbúrò ọkọ àtàbúrò ìyàwó, ọkùnrin àti obìnrin, wọ́n á tún máa fẹ́ra wọn.
Ah, Abẹ́ẹ̀rí Ọlọ́run.
Àbó rírú ẹ̀rí. Oríṣiríṣi nǹkan ló wà nídìí ẹ̀. Ìmí tó jẹ́ àbúrò ìyàwó fẹ́ lè gbọ́kọ ẹ̀gbọ́n ẹ̀ tán ní lórí ìwọ̀kuwọ̀.
Dáadáa. Lórí ìwọ̀kuwọ̀ tó tó ẹ.
Ẹ̀gbọ́n ò dẹ̀ mọ̀. Ẹ.
Ìwọ̀kuwọ̀ tó ẹ àbí lórí ìṣekúṣe àti gbogbo ẹ̀ àti ojú kòkòrò. A ní à, mo kàn like ọkọ
Ọkọ àǹtí mi, ó nice gan.
Mo kàn like ọkọ
Gbogbo nǹkan tí mo bá fẹ́ náà máa ń ṣe fún mi. Àti bá lọ sí school báyìí, wọ́n á ra gbá, wọ́n á ra wò.
Èmi àti sọ pé à, nígbà máa lọ́kọ lójú ọkọ, lójú ọkọ àǹtí ẹ o.
Irú
Ah, irú èèyàn bí ọkọ
Bí ọkọ àǹtí mi ni mo fẹ́.
Ni mo fẹ́. Ṣé tírú ọmọ bẹ́ẹ̀ ò bá kúkú wá gbé lọ́dọ̀ yín, ṣé kò kúkú dà?
Ṣé kò gbà bí?
Ṣé kò Eléyìí tó túmọ̀ sí pé àwọn ọ̀nà tá a lè gbà máa dojúkọ àwọn èyí náà la ti ń yànnàná nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ̀bi.
Mo rántí pé ẹ̀kejì mi ní ìmọ̀ba ara ẹni ó ṣe pàtàkì. Ìwọ ọkọ, ìwọ ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, tẹ lọ gbé lọ́dọ̀ èèyàn, lọ́dọ̀ àwọn alárédè.
Àwọn Alárédè.
Tẹ́ ẹ sì mọ̀ pé àwọn fúnra wọn nílò privacy wọn.
Títí wọn.
Ṣùgbọ́n wọ́n endure
láti gbà yín mọ́ra.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọkọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn àna tá à ń sọ yìí ni wọn ò rò pé àwọn alárédè yìí endure láti gbà yín mọ́ra. Tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ẹni yìí bá ń ṣe náà lẹ máa máa kà kún. Bóyá ìyàwó yẹn tiẹ̀ ṣe nǹkan kan, ó wá bí yín nú, ẹ̀ tún kà kún, ẹ̀ ní wò pé ah, ọmọbìnrin yìí, ọjọ́ tó ṣe dáadáa fún mi ńkọ́, ọjọ́ tó gbóúnjẹ sórí tábìlì fún mi ńkọ́, Ọjọ́ tí mo jẹun tán tó tún wá palẹ̀ mọ́ ńkọ́.
tó fìkúnlẹ̀ sí i. Ẹni ẹlẹ́ni kò ní lè sọ̀rọ̀, kò ní lè ṣú.
Ọjọ́ ẹyọ kan tó bá kùn lẹ máa mú sẹ́nu.
Ẹ máa mú gbẹ́nu.
Ẹ jẹ́ kí bí ìwọ̀nba ara ẹni tó sọ yẹn, òun ni mò ń tún túṣu dé ìsàlẹ̀ ìkòkò fún. A sì tún sọ náà wípé ó tún wà lọ́wọ́ ọkọ, ó wà lọ́wọ́ ìyàwó, torí mo rántí pé àtúnṣọ yẹn náà, ó wà lọ́wọ́ ọkọ, ó wà lọ́wọ́ ìyàwó, ká mọ bá a ṣe máa máa ṣe kí ká balance ẹ̀.
Ká máa ṣèpàdé mọ̀lẹ́bí.
Ká má sọ pé bí o ṣe sọ lẹ́ẹ̀kan, ká má sọ pé nǹkan tí ìyàwó mi máa ṣe, ìwọ ò ní lè ṣe o. Ká dẹ̀ tún má sọ pé nǹkan táàbúrò mi máa ṣe, ò ní lè ṣe.
ìwọ ò ní lè ṣe o.
Níbòmíì, ọ̀dọ̀ ìyá ló bọ́ sí. Ẹ̀gbọ́n àtàbúrò là ń sọ lẹ́nu. A sì tún máa mẹ́nu sí ti àwọn Ìyá ọkọ, bàbá ọkọ ní kò pẹ́ kò pẹ́, lágbára Ọlọ́run.
ọ̀dọ̀ ìyá, ọ̀dọ̀ bàbá.
Ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń sọ yìí náà, gbogbo ibi tó bá ti bọ́ sí, nítorí ó máa ń wọ́pọ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin wa. Wọ́n máa ń fẹ́ràn láti gbé àwọn ẹbí wọn báyìí. Wọ́n pẹ́ à, ọkọ, mo ti rí ìkan rí tó ọkùnrin yẹn sọ pé tiẹ̀ náà ni mo dẹ̀ ń ṣe, o sì fẹ́ lè fọ́ ìyàwó ẹ̀ létí.
Ó dẹ̀ ṣe tiẹ̀.
Nítorí ọ̀rọ̀ àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ. Nígbà tó dẹ̀ máa sọ lọ tẹ sọ́bọ̀, tiẹ̀ ni mò ń ṣe, tiẹ̀ ni ẹ jọ̀ọ́. Wọ́n ní ẹni tó bá ti tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n.
lọ́pọ̀ Bẹ́ẹ̀ni.
Bó bá ń ṣe tiẹ̀, ẹjọ́ sọ gẹ́gẹ́ bó ṣe sọ, ẹ pè pàdé mọ̀lẹ́bí, ìyàwó rèé o, àbúrò rèé o, ẹ ṣera yín lóṣooṣù ọwọ́ o, ẹ mọ̀ jẹ́ kíjà wá. Ìyẹn gan tún dá.
láì ṣorogún.
Ìyẹn gan tún dá.
Bẹ́ẹ̀ ni.
Ju pé kẹ wá fàkọwọ yàrá kẹ lọ máa bú.
Kẹ lọ ẹ.
Èyí tó wà lọ́kàn bí ẹ yọ kúrò.
ẹ yọ kúrò. Ẹ wá fa ẹ lọ ń fọ̀rọ̀ gún tinú yàrá ẹ lọ.
Lára.
Báwo ojú wo ló fẹ́ máa fi wo ẹni tẹ́ ń bú fún?
Tẹ́ ń bù fún.
Kò ní máa nítorí àǹtí lágbájá náà ṣe ń sọ̀rọ̀ kò bá kún gbé fóun nínú ilé.
Burúkú sí mi, àbí torí ìbọ̀dá lágbájá náà ṣe fẹ́ hàn mí lè mọ̀ nínú ilé ọkọ.
Ẹ, à.
Ọ̀pọ̀lọpọ̀ irú eléyìí tá à ń sọ yìí tí a ní agbọ́ yìí, ọmọbìnrin yẹn ti sọ pé ó ti dé góńgó ẹ̀mí òun, òun sì ti fẹ́ kó ẹrù òun Kó tó wá di nǹkan tí à ń kẹ́rù ara wa nítorí àna ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ
Bóun ti fẹ́ lọ, bóun fẹ́ kẹ́rù òun. Àbí àǹtí, ṣó yẹ kó ṣé yẹ kó jẹ́ nítorí yín ni ìyàwó àbúrò yín ó ṣe kó kúrò nílé?
ṣe wá kẹ́ kúrò. Irú àǹtí tá tẹ̀ sọ yìí, inú wọn máa dùn ni. Ilé ilé wọn.
Wọ́n fẹ́ fẹ́ brọ́dà wọn. Oh.
Ilé ilé wọn. Ayọ̀gbẹ́nu jáde òkè lọ, jáde òkè lọ. Orin wo ni ká fi lọ fẹsẹ̀ rájò ńlẹ̀? Àsìkò wa ti sáré.
Ó ti sáré.
Ká wo orin ìfẹ́ tó bá dáa ká fi fi ẹsẹ̀ Rájò ńlẹ̀.
Ká fi fẹsẹ̀ rájò.
Tá a bá padà dé, a máa bọ́ sí abala kíni kí n ṣe. A sì tún lè mú ẹnu bà ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, nítorí pé gbogbo bó bá ṣe máa dùn tó máa dáa nínú ọ̀dẹ tiyín, òun náà ló ń ta àwa lára níbí báyìí. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀.
Ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ayọ̀gbénu.
Ó ga.
Is a what?
Ìṣe ga jù.
Ọ̀rọ̀ tá a sì wá mú sẹ́nu lóore ni òun náà ni báwo la ṣe lè máa yanjú àwọn rògbòdìyàn Sí ẹbí ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, ẹ̀yà àbúrò ìyàwó.
Àwọn aáwọ̀. Àti ìmẹ́nubà bàbá ọkọ àti ìyá ọkọ.
A mú yùn sọ ní ọjọ́ mi.
Bóyá lọ́sẹ̀ tó ń bọ̀,
Bóyá ká mú ẹnu bà lọ́sẹ̀ tó ń bọ̀.
Ó dáa.
Ká wulẹ̀ yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Nítorí tí àwọn ìyá ọkọ òun ló ní agbára tó pọ̀ àti ìyá ìyàwó mi lọ́jọ́ mi. Torí àwọn bàbá wọn sì máa ń fi orí wọn pamọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àfàwọn bàbá tó ní jọ̀gbọ̀n.
Wọ́n pọ̀ ń bẹ̀ náà. Wọ́n pọ̀ bẹ̀. Ó dákun. A mú ẹnu sí yẹn, a fi ṣe apá kejì ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Nítorí a ti bọ́ sí abala kí ni kí n ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àsìkò wa ò ti sáré. Àti àárẹ̀ àwọn àtẹ̀jíṣẹ́ gbà lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn olólùfẹ́ ètò yìí. Ayọ̀gbénu tí ẹ̀ kọ́kọ́ máa bá mi kí wọn wípé wọ́n ṣe.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, pàápàá jùlọ lórí TikTok, àbí?
Lórí TikTok.
Lórí TikTok.
Lórí Instagram.
Lórí Instagram, lórí Facebook, lórí Tẹlifíṣàn tẹ́ ń wò wá.
lórí tẹlifíṣàn tó ń wò wá yìí.
Ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa o. Àjọṣepọ̀ wa ò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Láṣẹ.
Ṣé wá rí èyí tẹ́ fi lè fìfẹ́ hàn jù? Òun ni kẹ́ jẹ́ ká gbé yín sáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé ìpolówó wa.
Ẹ gbé ìpolówó wa.
Ayẹyẹ tẹ́ bá ń ṣe, ayẹyẹ ìlú, ìjòyè, ìwúyè ní, gbogbo ohun tẹ́ ń tà, ọjọ́ ìbí ni, name it.
Gbogbo ohun tẹ́ ń tà ní. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹlẹ́rìndòdò, ẹ̀yin tẹ́ ń ṣe ń tà mú, tá ṣoríṣi, gbogbo ohun tẹ́ ń ṣe.
Tá mú, tẹ́ ń ṣe gbogbo nǹkan tẹ́ bá ń ṣe,
Ẹ̀yin ṣáà ti
ń tẹ́ fi lè fìfẹ́ hàn sí wa jù nìyẹn. Torí tẹ́ bá ń wò wá tójú wa tó ń gún regede,
Tó ṣe rekete. Onílù tó lù.
You be chairman no be for mouth o. Iṣẹ́ ni o.
Iṣẹ́ ni, iṣẹ́.
A nílò ìrànlọ́wọ́ yín. Ẹ jẹ́ káwa náà ká fi tiyín, ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ.
ká fi gbé tiyín lárugẹ. Ó ṣeun ọ̀rẹ́ mi, òkú ní sọ̀rọ̀ tán.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba. Abala kí ni kí n ṣe òun láti bọ́ sí báyìí. Àtẹ̀jíṣẹ́ tá a gbà. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa pé àwọn àtẹ̀jíṣẹ́ tá a máa ń gbà ó máa ń pọ̀. Ṣùgbọ́n eléyìí tó bá ṣe kí ni tá a bá rí tó ṣe gbòógì, òun ni a máa ń mú. Eléyìí tá a máa mú lénìí, arábìnrin kan ló máa ké pàjáre. Ó ní òun ti dàgbà díẹ̀. Òun ti tó ọmọ 32 ọdún.
32.
Òun sì ti di ẹni tó yẹ kó lọ ilé ọkọ. Àti ẹ̀mọ́ lóde ìwòyí tọ́mọ bá ti pé ọmọ ọdún 25, 25 years.
Bẹ́ẹ̀ni.
A ti máa sọ pé bye bye, ilé ọkọ yá, kíkẹ́ kíkẹ́, ilé ọkọ yá. Ó lóun ti dá ọmọ 30 ọdún ó ti lé méjì. Òun wá rí ọmọ 33 ọdún, 27 years.
27.
Tóun nífẹ̀ẹ́, ó bá òun sọ̀rọ̀ ìfẹ́. Ó nítorí ọjọ́ orí ojú òun ó kéré
sí ọjọ́ orí òun.
Ó bá òun sọ̀rọ̀ ìfẹ́, òun sì nífẹ̀ẹ́. Òun sì wò pé òun lè fi eléyìí ṣọkọ. Ó ní ṣùgbọ́n ìgbà tóun béèrè ọjọ́ orí ẹ̀ tó ní 33 ọdún, 27.
27, 27 years.
Ní ọjọ́ orí Ìyẹn ìyàwó ti gba ọdún 5 lọ́wọ́ ọkọ.
Ọdún mélòó náà gbà lọ́wọ́ ara wọn yẹn? Ọdún 5 ṣáńgílítì.
Ó ní lòun bá wò pé eléyìí rèé, òun ò fẹ́ kó bọ́ lọ́wọ́ òun.
Kó má bọ́.
Nígbà tí àwọn ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, pé gbogbo ìgbà òun gan ṣeréṣeré lòun pè é. Ló bá ní ọmọ ọdún mélòó lòun, lòun bá dẹ̀ Ọmọ ọdún 25.
Lòun náà bá sọ fún un. Ṣeréṣeré. 25, mélòó nìyẹn? 25. Ó sọ fún un ṣeréṣeré pé 25 lòun.
Pé ọmọ ọdún 25 lòun. Ló bá ní lòun, ìyẹn bá sì gbà sí òun lẹ́nu, àwọn bẹ̀rẹ̀ sí ní bá eré àníyàn bọ̀. Ó ti wá di tòótọ́ báyìí. Òun ti ń wò pé òun ti jẹ lọ. Pé bóyá kí ọmọkùnrin tiẹ̀ tó mọ̀ pé òun ti pé ọmọ 30 ọdún, bóyá àwọn á ti ṣe ìyàwó.
Ọmọ 30 ọdún lé. Oh, wọ́n á ti wọlé.
Wọ́n á ti wọlé. Ó ní ọmọ yìí bá, arákùnrin yìí bá mú òun lọ sí ilé wọn ní ọjọ́ kan fẹ́ lọ ṣe mọ̀-mí-mọ̀. Bọ́n ṣe débẹ̀ ló bá bá àbúrò ọkọ
Ọkọ.
tó ti mọ̀ ọ́ rí sí àǹtí lágbájá.
Ṣàǹgbáfọ́.
Ẹ̀gbọ́n ọkọ ni. Ó bá ẹ̀gbọ́n ọkọ tó ń pè láǹtí.
tó tún pè ní àǹtí.
Ah, ó dá yẹn ni pé àǹtí tá à ń sọ yìí ó tún ju ẹ̀gbọ́n ọkọ gan lọ.
Ó ju ẹ̀, àà, nígbà tí yẹn, tó ẹ̀gbọ́n bá gba ọdún 2, ìyẹn ó jẹ́ ọmọ ọdún 29. Ọmọ 29 nìyẹn á jẹ́ 20, bóyá 29 years tó bá gba ọdún 2 lọ́wọ́ àbúrò ẹ̀.
Lọ́wọ́ ọkọ ẹ̀, Lọ́wọ́ àbúrò.
Ó túmọ̀ sí pé àǹtí sì máa gba ọdún 3 lọ́wọ́ àǹtí gan.
Àǹtí ẹ̀gbọ́n ọkọ tó fẹ́ fẹ́.
Ẹ̀gbọ́n ọkọ tó fẹ́ fẹ́. Bóyá àǹtí, ẹ̀gbọ́n ọkọ tó fẹ́ fẹ́ sì máa pe òun ní àǹtí. Ló bá ní àǹtí bá rí, ẹ̀gbọ́n ọkọ tó fẹ́ fẹ́ bá rí òun ní apá ẹ̀ bá jábọ́.
Tó bá jábọ́.
Pé, ah, ìyẹn bá ní àǹtí lágbájá, apá àǹtí náà jábọ́ pé Àkàrà ti tú epo ń bí.
Ẹ mọ́ra ni. Ah, ìwọ rè.
Ó ní láti ọjọ́ tá ń wí yìí, ó ní bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ọkọ ti pè òun sẹ́gbẹ̀ẹ́ tó ti sọ pé ṣé àbúrò òun mọ̀ pé àǹtí ni yín?
Pàǹtí là ń pè yín mà.
Ló bá ní à, kò mọ, ọmọ ọdún 25 ni àbúrò rẹ̀ mọ̀ òun sí. Ní àǹtí bá ti dá lóhùn pé kí lẹ wá parọ́ fún ìgbéyàwó tí ẹ tí wọnú ẹ̀ tẹ́ tí ń parọ́.
25 years. Fún tí ṣe.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń sọ Irọ́ ni.
Irọ́ ni.
Ni àwọn bá ké pàjáre pé ẹ dákun, kí ni mo fẹ́ ṣe? Mo sì nífẹ̀ẹ́ ọkọ àfẹ́sọ́nà mi.
Arákùnrin yìí.
Báwo ni ó ṣe jẹ́ lọ́dọ̀ tí Ayọ̀gbénu?
Ayé ìyá. Ga ìgbà tọ́rọ̀ ìfẹ́ dẹ̀ tí wá wọ̀ ń sìn. Ẹ ṣùgbọ́n ìfẹ́ kì í parọ́.
Ìfẹ́ kì í parọ́.
Ìfẹ́ kì í ṣèké.
Ìfẹ́ kì í ṣèké.
Nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí sìn bí mo ṣe rí o, nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, irọ́ tàǹtí yẹn pa ni problem tí mo
Òun náà ni ìṣòro tó wà nílẹ̀ báyìí.
Òun ni ìṣòro tó wà nílẹ̀. Wọ́n ní ìfẹ́ kì í fẹ́, ìfẹ́ kì í sì bínú. Tó bá jẹ́ pé ọmọkùnrin yẹn ó nífẹ̀ẹ́ àǹtí yẹn tòótọ́, táǹtí yẹn lọ bẹ̀bẹ̀, tó ń ṣèwádìí gbogbo àwọn nǹkan míì tó ti sọ tí ò sí rọ́ńbẹ̀, wọ́n lè fẹ́ra wọn lọ́dọ̀ tèmi.
Ṣùgbọ́n Ayọ̀gbénu, o ti wá gbàgbé nísìnyí pé irú ọ̀rọ̀ báyìí ó máa ń dùn tó bá sì wà láàárín ọkọ àti ìyàwó tí ò tí ì dé ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí, ọ̀rọ̀ mọ̀lẹ́bí tá a mú sẹ́nu lénìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á jagun ẹ̀ ni, wọ́n á jagun ẹ̀ ni. Olùkọ́ lọ kún fàdúrà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni, àṣẹ.
Tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run.
Tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni, àṣẹ. Ah, àìmọye ìgbéyàwó tó jẹ́ pé ọdún 7, ọlọ́dún 10 gan wà.
Dáadáa.
Tán fi jura wọn lọ, tán fi jura wọn lọ.
Dáadáa, tí wọ́n fi jura Tíyàwó máa ju ọkọ
Tíyàwó máa jọ. A dẹ̀ wá dúpẹ́ pé eléyìí kò hàn. Àǹtí yẹn mistake tó ṣe pátápátá gbà nígbà tó dẹ̀ ti ń di pé a ti wọnú ara, a ti wọnú ara wa.
Ó ti ń di tòótọ́. Tó ti di mò ń mú ẹ lọlé.
Tó ti di tòótọ́, mò ń mú ẹ lọlé.
Ó dẹ̀ tètè Ní daddy.
Jẹ́ mú ẹ lọlé. Mọ́mì mi retí aya. Ẹ̀hẹ́n.
Marry me o, baby.
That is, ṣó ẹ̀kọ́ kan pàtàkì tó wà fún Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi retí ìyàwó.
Tó wà, ẹ̀kọ́ kan pàtàkì tó wà nínú kínní fún àwọn tó wà lọ́nà ni pé má fi nǹkan kan pamọ́ fún àfẹ́sọ́nà ẹ.
Sọ́nà ẹ̀.
Bó bá ṣe rí sọ.
Gbogbo past.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ló ṣe apply sí àwọn tó yẹ pé ó ti bímọ rí kí wọ́n tó fẹ́ra. A lọ ṣègbéyàwó kan làǹtí yìí, àǹtí yìí fẹ́ jókòó lọ́jọ́ ó ti pẹ́ kó tó marry.
Pé màá fẹ́ jókòó.
Ah! Ló jó, jó, Ó jó gidi gan.
Màá fẹ́ jókòó.
Inú ẹ̀ tí yẹn dùn gan torí wọ́n ti rò pin pé kò lè lọ́kọ.
Wọn lè ní ọkọ.
My sister. Àṣé ọkọ tí àǹtí ìfẹ́ ti bímọ bíi mẹ́fà.
Kábíyèsí Ọlọ́run.
Ọkọ yẹn ò dẹ̀ sọ fún un. Gbogbo ìbànújẹ́ àǹtí yẹn ó jẹ́ kó di gbogbo ayọ̀ àǹtí yẹn ó jẹ́ kó di ìbànújẹ́ lọ́jọ́ yẹn.
Wọ́n tún wá dá padà.
Nígbà tó wọlé tán, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Kò tó, ó dáa. Ìrìn àjò tá à ń rìn yìí.
Á wò pé ṣé mo máa lè torí bọ̀ ọ́? Á dẹ̀ ti prepare mind
Mind ẹ̀. Tí ò bá ní work, tí ò bá ti ní ṣà ní lè tẹ̀síwájú, ẹ jẹ́ á dúró ní gbègede ta lè kó ṣe ká wá tẹ̀síwájú, ká wá máa tanra wa. Kò dáa o, àǹtí.
Kò dáa.
Tọ́lọ́run bá ní a ṣe é ṣe, ẹ bẹ̀bẹ̀, wọ́n á gbọ́.
Wọ́n á gbọ́. Ó ti ẹ̀ dẹ̀ dá níbi tẹ́ ẹ ti tètè mọ̀.
Tètè, ẹ̀hẹ́. Torí èyí tí ẹ̀gbọ́n ọkọ ti lọ mọ̀ yìí. Obìnrin dẹ̀rẹ̀ ẹ̀gbọ́n ọkọ.
Àà, ṣé bóun gan ló ti.
Á ti sọ fún mọ́mì, á ti sọ fún dádì.
Bẹ́ẹ̀ ni.
Tọkọ Àhẹ́.
Òun ni mò ń sọ. Wípé kò easy tó ọ̀rọ̀ bá ti ń di ọ̀rọ̀ tó yẹ kí ẹ yanjú lọ ní lọ́kọ láya pẹ̀lú ìfẹ́ tó bá ti ń di tó ń lọ sí ọ̀dọ̀ mọ̀lẹ́bí.
síta Third party, orí á bá wọn ṣe. Tán bá gbàdúrà, tọ́lọ́run gbàdúrà wọn, tọ́lọ́run bá ìfẹ́ ọkàn wọn pàdé.
Torí orí á wá bá wọn ṣe tí bọ̀dá yìí tó bá nífẹ̀ẹ́ wọn dé góńgó.
Dé góńgó ọkàn.
Òun ló mọ bó ṣe máa bẹ gbogbo àwọn mọ̀lẹ́bí.
Ẹ má bínú, ẹni yóò ṣe bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹni yóò ṣe èèyàn bẹ́ẹ̀.
Ẹ̀rù ló bà á.
Ah, kí má bá a sá lọ.
Kò fẹ́ lose Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n a ti dá ti aṣàrán fàṣàrán.
Bẹ́ẹ̀ ni.
A tẹ̀ ti dá ti aṣàrán fàṣàrán. Pé ẹ̀yin tẹ wà nínú ojú ọ̀nà náà àti lójú ọ̀nà àti nínú ìgbéyàwó, ẹ má jẹ́ ká máa fi nǹkan kan pamọ́ fúnra wa. Lọ́kọ láya, ẹ máa ṣí, ẹ mọ́ ọ̀nà tán, ẹ mọ́ gbé mọ́nà tán.
Láti inú
Ẹ mọ́ gbé mọ́nà tán. Ẹ máa nà tán.
Ẹ máa nà tán.
Ẹ máa nà
Láti inú ìrìn àjò ìfẹ́ dẹ̀ ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní parọ́ fúnra yín láti inú ìrìn àjò ìfẹ́ àti máa sòótọ́ nínú ìgbéyàwó, ó máa le o.
Kò ní dáa, kò ní dáa mọ́.
Ó máa le.
Ọ̀rọ̀ tá a mú sẹ́nu lénìí rèé. Tẹ́yin bá wá ní èròǹgbà tó yàtọ̀ sí èyí táwa ti sọ yìí, tẹ́ wà nílé. Ẹ̀hẹ́n, ẹ gbá wa láago, ẹ tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lórí Instagram Kaftan Television Yorùbá o, lórí YouTube Kaftan Television Yorùbá o. Ẹ dá wa lóhùn bẹ́ẹ̀, ẹ fi èsì sí, a máa dá yín lóhùn. Ẹ fẹ́ràn wa, ẹ subscribe.
Òjò ní wá wá ọbẹ̀ nìkan ṣọ̀tá o. Ẹni èjì rí lè. Ẹ fẹ́ràn wa kẹ́ ẹ follow wa.
Ẹ mọ̀ pé àní kọ́ kọjá bẹ̀.
A ní kọ́ kọjá bẹ̀. A ní kọ́ kọjá bẹ̀.
A ní kọ́ kọjá ọ̀dà mi.
A lè kọ́ A lè kọ́ kọjá bẹ̀.
Ibi tí wọ́n kọ́ sí. A ní kọ́ débi ẹni bínú wa, a ní kọ́ débẹ̀.
Irọ́ o, irọ́ o, irọ́ o.
Ṣùgbọ́n ibi alákọ̀ọ́kọ́ yẹn, ibẹ̀ làwa ò ti gbé dúró pé òjò ní wá, a ò bẹ́ nìkan ṣọ̀tá o, ẹni èjì rí lè jí pa.
Ó bẹ́ nìkan
Lórí ètò ìjíròrò òwúrọ̀, òjò ní wá, ọlá àti ayọ̀, a ò bẹ́ nìkan ṣọ̀tá o,
ẹni èjì rí lè jí pa. Tántán.
Bẹ́ẹ̀ ni, òjò ní wá, ẹ sì ti mọ̀ pé nítorí ìgbádùn tiyín làá náà ṣe jókòó síbí. Ayọ̀gbénu àsìkò wa ti sáré. Ó wá bá mi jẹ́ ká máa fi eléyìí ká máa fi dágbére.
Básìkò wa ṣe sáré lónìí, yóò sáré sínú owó, yóò sáré sínú àlàáfíà, ìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀.
Àmín, àmín àṣẹ. Àmín àṣẹ. Bá ń dágbére.
Mi ì fẹ́ kó sáré sínú ọmọ wọn lọ́dọ̀ tèmi. Mo fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ wojú Ọlọ́run fọ́mọ, kásìkò yín sáré láti grab ọmọ ìbejì, ìbejì, double blessing, gbà gbà gbà.
Yóò sáré sí àlàáfíà. Yóò sáré sí gbogbo ẹ̀. Ìbẹ́ta. Ó yá, Gbà á, àti gbà á.
Kẹ́mi máa fèyí ṣèlọ́ lápá ọ̀dọ̀ tèmi lọ́jọ́ tòní. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénu_alága tàbí lórí Facebook @Yetunde Dúdúyẹmí. Yétúndé Dúdúyẹmí. Ẹ má gbàgbé ẹ̀yin dádì wa, ATM wa lẹ jẹ́ o. Kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí. Ẹ̀yin ni ATM machine wa. Ọlọ́run ó sì máa ṣe, ẹ ó máa rówó load sínú ATM machine. Kẹ́ ẹ bá ti fún wa ní ATM card, ká kàn máa lọ síbẹ̀ kó máa pọ̀ fún wa.
Káwa kàn máa bù ú ni. Ká máa bù ú ni.
We need your money. Unfinished project ni wá lọ́wọ́ yín. Ẹ lè parí project lọ.
Kò lè tán.
Ẹ bá ṣe ń fẹ́ wa báyìí, Ọlọ́run inú wa máa dùn ní, a máa pariwo.
Bó ṣe Ayọ̀gbénu, bó ṣe sọ̀rọ̀ pé ATM wà ní Wáídì ṣe báyìí.
Ah, kí ló ṣe Wáídì ló ṣe wí? Ẹ bá ra data fún wa, a máa ṣí kinní sílẹ̀. Ẹ bá ti load data fún wa, 4G light ó máa máa tọ́nà lẹ́ báyìí.
Ó máa máa ṣe yára yára ni.
Kò sí no network failure.
No ni o, kò sí tó jọ. Ó ga jù lórí ètò lẹ́ni, ó dá wa lójú pé ẹ̀yin bù lá lára omi ọgbọ́n táwa bù síta. Ẹ̀yin bẹ́ẹ̀ sì ṣe ń bù mu náà, tẹ̀ ń bù mu. Ọlọ́run á máa jẹ́ kó máa ṣe, kó máa so èso rere nínú ọ̀dẹ̀ tìyín láṣẹ Ọlọ́run ọba. Gbogbo eléyìí tá a sì tún náà ń pàpà lè ní tó jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Gbogbo ẹ̀yin tó bá ti ta bá, ẹ máa ṣe àtúnṣe. Kọ́ọ̀dẹ̀ yín ó máa dùn náà ni, ọ̀dẹ̀ wa òkùnkùn máa dùn.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba kò ní kàn. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Olúwa ṣeun ńlá fún mi, ìwọ náà ṣáà ti gbọ́ bí èkejì mi ṣe sọ. Mo sì mọ̀ pé òun gbìyànjú.
Ọlá.
Yàtúráì.
Ó ń fi style style fi sí brother mi lórí lórí afẹ́fẹ́.
Ìwọ kọ́ ló sọ̀rọ̀ sí.
Ẹ ń gbìyànjú, ẹ ń gbìyànjú. Ẹ tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n Ẹ tún ṣe, wọ́n ní ẹ tún lè ṣe o.
Ṣe o. Jù bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ.
Lẹ́ẹ̀kan sí.
Láìmọye
Láìmọye ìgbà sí.
Àrímísì orin, Ọlọ́run ti bẹ̀ ṣe o like owó.
Ah, ah, ìwọ like owó.
Ẹ wo, ẹ tẹ̀lé mi lórí gbogbo Lórí gbogbo social media handle mi.
Ojú lásán ló fi ní rekete báyìí.
@Ọ̀nàbàjọ́ Ọláwálé, social media handle mi. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ ká bá yín dá sí náà, Ẹ tẹ ṣọwọ́, tó sì jẹ́ abala kíni kí n ṣe náà lẹ fẹ́ dá sí. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí. Tá sì máa kà sí gbogbo afẹ́fẹ́ tí àwọn ọmọ aráyé tí wọ́n sì máa bá wa dá sí. Ó sì dá wa lójú pé ẹ ó kúkú rí solution sí gbogbo nǹkan tó bá dàbí òkè lọ́kàn yín lágbára Ọlọ́run náà ni. Bá ti wá ń lọ náà pé nígbà tá a bá tún máa pàdé ní àkọ́tún ètò ti ìdílé yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Lọ́sẹ̀ tó ń bọ̀.
Eré àtayọ̀ náà la máa bá yín.
Ah, Ọlá, ìgbàdé ni kò jẹ́ ká forin kan ká fi parí ètò yìí, ká fi juwọ́ sáwọn èèyàn.
Ó yá, mò ń gbọ́.
Ẹ rí pé bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi. Jẹ́ àṣẹ báyìí. Bá mi wá solution sí ọ̀rọ̀ ẹbí mi. Má ṣe jẹ́ kó pẹ́ jù.
Bàbá.
Má ṣe jẹ́ kó pẹ́ jù. Kémi lè wá ṣọpẹ́.
Jájá wa generalize ẹ̀ sọ pé
Bá wa wá solution sí ọ̀rọ̀ ẹbí wa.
Torí kò sí perfect marriage o.
Kò sí, kò sí, ẹ má jọ tán yìí.
Gbogbo wa la rọra ń ṣe kí ni.
Ẹ rí wọn lórí social media, Instagram, gbogbo irọ́ ẹ package ni.
Ọ̀nà package o.
Oh.
Ẹ máa ṣe
Ó yá, bá wa wá solution sí ọ̀rọ̀ ayé Bẹ́ẹ̀ni.
ẹbí wa o. Má ṣe jẹ́ kó pẹ́ jù. Olúwa.
Bàbá, má ṣe jẹ́ kó pẹ́ jù. Ká wá lè wá ṣọpẹ́.
Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ lÉlédùmarè máa bu òróró ayọ̀ sí. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.